Ìgbàláyè kó dúró mẹ́rin. N ò ní fìyà joyè kí wọ́n fẹ́ rí fín, èmi ní kọ̀yà fún.
Bẹ́ẹ̀ni.
Tọ́lá ti kúrò lórí ẹ̀, orí mi náà.
Èèyàn lè rí koro ẹ̀yìn yín.
Kí ló fà á?
Kí ló fà á?
Ẹ mọ àwọn àsmáù ẹ àdúrà ìyá.
Allah.
Ẹ mọ orúkọ ọlọ́ọ̀ tó jẹ́.
Tó jẹ́.
Ọlọ́ọ̀ sì fi tó pọ̀ hàn yín.
Ó fi hàn yín.
Ṣùgbọ́n èèyàn lè tọpa yín kó mọ bí ẹ gọ sí torí ẹ níwà.
Allah.
Bí tí ń bọ̀ lónìí nù.
Ibi tí bàbá ń bọ̀ nù.
Gbogbo tó ọba jẹ́ tó ọba níwà kò ní kalẹ̀ fún ọ.
Allah.
Wọ́n padà mọ bọ́ọ̀ ṣe mọ.
Lọ fi wá kún.
Àwọn míì ń bẹ ní sí láti bí 20 ọdún, èmi nìkan náà ń tọpa. Lásàmẹ́ntì ọ̀gá ẹ máa sọ, ẹ máa sọ.
Bẹ́ẹ̀ni.
Àfẹ́mọ̀ bí ó dé dúró, wọ́n fọ́ra wọn ká. Alẹ́ sùn sáìsùn ológun sóògùn. Ẹ lè rí.
Fà.
Torí iye orí tí ń kó jẹ ní òní jẹ́ lè rí.
Bẹ́ẹ̀ni.
Mọ̀ wàá rọ́ká.
Má wàá rọ́ká o.
Ọ̀gá fẹ́ parun lásán ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá àdínì, ìyá àdínì, ìyá àdínì.
Ìyá àdínì.
Àwọn tó dòye pọ̀ lọ́fà.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí mo lè yín mú sí pé ìyàwó lẹni ń bọ̀? Màmá, kí ló dé tẹ̀ nàró? Ẹ má bá sọ̀rọ̀ lásìkò ìtorí ọ̀rọ̀ mi tí ń sọ gẹ́gẹ́ ní bá sọ.
Bẹ́ẹ̀ni.
Bó o lọ wí.
ويا من إله العرش سماه أحمدا.
Kí ló dé táwọn àfọ̀ sọ fún yín pé àní pèsòdè mọ́?
Àní pè sóde mọ́.
Ìwà lẹ́ní màmá.
Ìwà ni.
Gbogbo ìyá tí ń ṣe àdéhùn náà àyà tàháì. Àwọn náà lọ́kọ.
Wọ́n lọ́kọ.
Ṣùgbọ́n ìwà lẹ́bi rí ẹ kójọ.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì burú ju sàgbọ̀nà lọ, ẹ̀yin lẹ́jí ó rọ̀.
Ẹ̀yin lẹ́jọ́ rọ̀. Allah.
Níbi ìwà.
Nídìí ìwà.
Ìwà kílẹ̀ kọ́kọ́ ní.
Náà.
Àásìkí ọmọ mi ní ẹwà bàjẹ́.
Ẹ wá bá jẹ́ o.
Ramadan ní bọ̀ ní ìsìn.
Náà.
Ẹ̀gbọ́ àsàlátù ó ti máa kún yóò yà.
Bẹ́ẹ̀ni.
Yóò yà. Wọ́n fa àkórẹ́ tàtàkó sẹ̀mó.
Bẹ́ẹ̀ni.
Àti Yorùbá náà ti lọ lẹ́ni.
Sallallahu alayhi wa sallam.
Bàbá ní ọ̀nà ètò kó mbẹ̀ yẹn.
Àwọn náà jòkó ń bẹ̀.
Kí ló dé wọ́n wá sọ àbùkù? Bàbá nira ìwà ló pọ̀.
Bẹ́ẹ̀ni. Ìwà ni.
Bàbá àgbà nira. All state. Kí ló dé tí mo fi yẹ Èkó fún yín?
Wọ́n fi yẹ fún yín.
Ẹ jókòó.
Bàbá ní.
Kí ló lè mú mi yẹ Èkó fún yín?
Náà.
Ìwà lẹ́ní ìwà ìwà ẹni ìwà ọ̀rọ̀ kan ìkúnlẹ̀ kan bàbá mi bàbá mi bàbá mi ṣe bẹ́ẹ̀ bàbá tó bí yín
Bàbá Bello.
nísàlẹ̀ àgọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá yín ò kú láròbó.
Rárá o.
Tákòkò mọ́ bàbá ẹ̀.
Àbí?
Ìwà lẹ́ní ni mùkádàmú kì í jè. Prince Musa nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bàbá ìyá bàbá mi ẹ jókòó.
Bàbá ní ẹ jókòó.
Ìwà lẹ́ní.
Náà.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ wà ká máa lọ. Náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá nira.
بسم الله الرحمن الرحيم.
Ìyá àdínì.
Ìyá àdínì.
إني أحسنتم أحسنتم لأنفسكم.
Ayà kan ti tó.
وإن أسأتم فلا.
Gégélé.
Náà.
Àtẹ̀yìn mọ̀nyẹ́ mọ̀nyẹ́.
Máyà máyà.
Bí gégélé bá kúnlẹ̀ ń bì.
Náà.
Ó ga jẹ lómi lọ.
Gájẹ́ lómi lọ.
إني أحسنتم أحسنتم.
Tí mọ̀ pé kóòtù ńlá ló bí tí pé bàbá gégélé ńkọ́.
Náà.
Tí wọ́n bá bọ̀ ọ̀fà jẹ́ bí sèràn yẹn náà nù pé ẹ bá ń kí ẹni tó bọ̀ ọ̀fà jẹ́.
إني أحسنتم.
Bàbá àṣìṣúná ọmọ tó ṣe é kàn ní kò mọ́.
Bàbá. Rárá o.
Ìgbà tí mùsùlùmí ọba ipa àgùntàn gbogbo ayé ó tají.
Kò ní ó jí lẹ́ o.
أحسنتم لأنفسكم.
Bàbá yín da yín náà dá.
Ẹ̀yin náà dáa. Ẹ̀kọ́ yàn mára.
Ẹ wọ́ fà á. Bàbá yín wọn ò fò kò lé kó lẹ̀ yìí.
Rárá o.
وإن أسأتم فلا.
Ẹ ní ṣòfò.
وإن أسأتم فلا.
Kóòtù gégélé.
Gégélé.
Ọmọ wọn ní ẹ dákun. Bàbá mi lè ròyìn báyìí. Ẹ bá ń ṣe kúrò aláìjákè jàmá.
بسم الله الرحمن الرحيم.
Sọ̀rọ̀ tí sọ̀rọ̀.
قل هو الله أحد.
Yóò mọ̀ ní ìsìn.
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Sókí.
Náà.
Inú tiẹ̀ ń bàjẹ́, bàbá rẹ̀ ò gbà kúrú wà láwùn.
Gbàkúlù wà láò.
Wọ́n dákọ̀ kàwú tiẹ̀, tàbátì àdá fi lé e.
Bá tí àdá ló gbà.
Àbí àlámútàlà kẹfà.
Wọ́n ìsín.
Ẹ jọ mo fọlọ́ bẹ̀ yín.
إن أحسنتم أحسنتم لأنفسكم.
Kì í ṣe pàdé ń dàlá àwọn bá wọn, àtẹ̀pẹ́ súnmọ́ mi ni o.
Bẹ́ẹ̀ni.
وإن أسأتم فلها.
Ó wàá pẹ̀lẹ́ kan wá ń dálẹ̀ tí ètò ẹ máa tẹ̀kínní.
وإن أسأتم فلها.
Ẹ jẹ́ jẹ́ sọ̀rọ̀ sẹ́jú mẹ́wàá.
Ìṣẹ́jú 10.
Bàbá fún rẹ. Ẹni sọ bá ń kò ní ṣòfò.
Àmín.
آمين.
Sọ gègèlè náà lẹ́mú wa o.
للذين أحسنوا الحسنى وزيادة.
Ìyá wọn ni ọkọ yín ni.
للذين أحسنوا الحسنى وزيادة.
Ìyá bàbá wa gègèlè.
للذين
Bẹ́ẹ̀ni.
أحسنوا الحسنى وزيادة.
Ẹ̀ ń wá nǹkan mi o.
للذين أحسنوا الحسنى وزيادة.
Bẹ́ẹ̀ ni bàbá gègèlè kóòtù fá, wọ́n sì tún kóòtù ìyá wa ilé ọlọ́rin.
Náà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
الله.
Ọ̀rọ̀ mú bọ̀.
للذين أحسنوا الحسنى وزيادة.
Ìlú tí yẹn bá gbé ṣe fún un lọ́mọ níbẹ̀ kì í sọ lórí búbẹ̀ ni. Ẹ̀rí gègèlè ẹ̀rí mọ̀rọ̀ mú bọ̀. Àwọn mọ̀rọ̀ mú bọ̀ nù.
إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها.
Èrè ọ̀fà. Ìyàwó yà dín ní. Ẹ̀rí dà. Ẹ̀dọ́kọ̀ ẹ̀jẹ̀ ọgbọ́n mi ń bẹ̀ yẹn. Mo ṣe tíráfù dé lálẹ́ àná lóru mo dé. Ọ̀ sì dákun. Dákun ìwọ ọmọkùnrin tó wà lẹ́yìn hùn. Jẹ́ àbẹ̀ ọ̀.
Yá bí ọ.
Má ṣe bá ń lónìí.
Dákun.
Ìwọ tó ń ṣe ha nǹkan má dàgbò omi rú.
Má dàgbò irú.
Èmi tí ń ké òsá ti jẹun.
Àbí?
Àyí mo jẹ́ ní.
Rárá.
Mo sì sí nínú ẹni tẹ́bi ò gbọ́dọ̀ má pa láyé torí ìyà ò jẹ mí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tẹ́bi bá pa òsì ti dùn mọ́ láàánì. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sí àyà kan tí mo fẹ́ ké yìí.
Tí bàbá fẹ́ ké.
Ọ̀sẹ̀ tí ẹ bẹ̀ẹ́ bọ̀ bá jẹ́ ń ké bí sì máa sọ̀rọ̀ dá lẹ́nu. Èmi gbowó kí n má ṣe wá sí.
Bẹ́ẹ̀ni.
Kẹwàá ní bá a gbowó kí n má sọ̀rọ̀ Ọlọ́run. Èmi ń sẹ́ni ẹ̀kọ́.
Rárá o. Rárá o.
Kí lèyàn fi rà mí níbi ìtọ́lọ́run wò ṣe? Bí ẹ bá lówó ni wọ́n pe àáfàá ni àmúlówó lọ.
Bẹ́ẹ̀ni.
Gbajúmọ̀ ni àáfàá ni àmúmọ̀yàn.
Ó máa yàn.
Ẹ pa gbàgbé yòókù. Èmi ò ní ráàsì gbowó bí o.
Pàápàá.
Tó gbogbo èmi wọn máa kú. Ó tó àgbàlagbà àárín wọn. Owó ni ẹ gbàtẹ́ di mẹ́gíríbì. Gbogbo tí ń gbà mí kọ́dà kó ṣe 40 million kó ṣe 80 million kò gbà mí ìṣẹ́jú márùn-ún.
Pàápàá.
Torọ́ náà ti bá mi sàdé nǹkan máa béèrè kí wọ́n máa fún ọ.
Ó máa fún yín.
إن أحسنتم
Wọ́n sì lórí làmínà ogun kì í sowó mọ́.
أحسنتم لأنفسكم
Ẹ̀yin tí wọ́n bẹ ní náà.
Náà.
Ànàkúngọ̀ yìí.
Ànàkúnú.
وإن أسأتم فلها.
Ànàkún wá sí àfàwà.
وإن أسأتم فلها.
Ànàkún wá sí àfàwà ọlọ́lá yìí lọ́wọ́ ayé.
إن أحسنتم أحسنتم لأنفسكم
Náà.
Ànàkún akọ́mọ ní fàárí.
وإن أسأتم فلها.
Fáàrí.
Àwọn mọ̀lẹ́bí ọ̀sẹ̀ tì nù.
وإن أسأتم فلها.
Bẹ́ẹ̀ni, wọ́n jọ wà ní. Náà.
Bàbá aláàgé kan náà ló bẹ́ẹ̀ méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Ìyá àdínì.
Ìyá àdínì.
Ẹlẹ́mọ̀rẹ̀ olùwọ̀n tó wà bí ẹni náà.
Náà.
Tẹ́ ẹ bá torí yín ó fapò tẹ́ ẹ ṣe dáadáa.
Ẹ ṣe dáadáa.
أحسنتم لأنفسكم.
Ẹ dákun.
Ẹ dákun.
Orí ara yín lẹ ṣe fún.
Lẹ ṣe fún.
Ẹnìkan bẹ lọ́dọ̀ wa mẹ́rin gbà tọ́jọ́ kú rẹ pé ń lámọ́lẹ̀ àmọ́ mo sọ́njọ́ ní bẹ́ẹ̀.
Náà. Bẹ́ẹ̀ ni.
Ó wá ní mú ìwá.
Náà.
Wọ́n tọ́jú rẹ tì kò gbádùn. Wà ní ẹgbẹ́ lọ fíta ńlá lábẹ́ àgbẹ̀ lọ. Ó wà ní tí a bá ní wọn lọ́ọ́ jẹ iye ń dúpẹ́.
Allah.
Àwọn jìyàn pé kí ló dé mà. Orúkọ tí ẹ fẹ́ ìyá rẹ̀ mo ní kò ní bí ọmọ lójú mi. Bèrè tí ìyá rẹ̀ bí tí ò dúró, òun tó jẹ wọn dúró ni.
Allah.
Àwọn bí ọlọ́kùnrin wọn á dẹ àárẹ̀ sí ọ. Ó láṣẹ ìwọ náà lọ́ọ́ gbà mí lẹ́ńtọ́ tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀.
Allah.
Èyí tẹ́ wà níbí tẹ̀ ń sọ orí ibùsọ̀ ọmọ ọlọ́mọ.
Sọmọ ọlọ́mọ.
Bóyá tí ẹbí ò ní yàn.
Allah.
Ẹ̀ ń ṣera yín ẹ̀bẹ̀ gidi náà. Bàbá wa fún rẹ̀.
Náà.
Ṣé ẹ gbọ́? Ìgbà títí ìyá ọjọ́ náà ti yàn ẹ má lè ti gbọmọ yín ó yàn lẹ́yìn tẹ́ bá ní kàdíbì. Ẹ kẹ́ ẹ̀ tọrọ oríṣẹ́ mù ní rùdín kò lè yálé yín.
Kò lè yálé yín.
Torí ètò kọ́ ga nílé yín ẹ̀yin lẹ wó lulẹ̀.
Ilẹ̀ wó
Tó bá rí bẹ́ẹ̀ ti tilẹ̀ kórìíre ẹ̀ lè bí ọmọ tó yàn mọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Máa bí ọba bíbí ìdí wọn ní wúlò. Ẹ̀yin lẹ pè mí.
Náà.
وإن أسأتم فلها وإن أسأتم فلها.
Gbogbo tí wọ́n takùn dé ayé bàbá mi.
Náà.
Ọlọ́run ò pa wọ́n tẹ́ tí mo fi dè èèyàn.
Allah.
Ọlọ́run á di Salman ẹ̀fẹ́ sáré tẹ̀lé máa lọ́ntì ẹ̀ wọ́n sì ẹ̀sìn ẹ wá máa tọrọ lọ́wọ́ ọmọ rẹ jẹ.
Allah.
Ọwọ́ akọrin orí mi jẹ́ jèrè ọmọ orí ibú tó ní ìnáà ní ojú jèrè ọmọ. Ọmọ dákọ orí kọ́mọ dákọ Ọlọ́run ìwọ tó ti sórí ibú.
Àbí.
Bọ́lá ti jèrè ọmọ orí rẹ tí ò pé.
Orí ìyá.
Bí sọ wọn bá jiná mọ́mọ́ jẹ́ ojú mi lẹ́nu kò ní jiná.
Bá.
Gbélé gbọ́ tiẹ̀ jẹ́ ọ̀jẹ́. Torí kí ni ẹ ní ìkà ń sọ lónìí alternatively ẹ ní ìkà ẹ ní ìkà bàbá tí ò ní kàrà jòkó tì.
Náà.
Ọwọ́ akọrin wèrè ọ̀rọ̀ mi ń ṣe bẹ́ẹ̀ ni bọ̀ wá dára kò ní dà.
Níjà o.
هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان؟
Ọ̀rọ̀ náà sọ bí a sì fẹ́ dúró ọ̀sẹ̀tì nínú Mujahidu dín gbogbo ọ̀fà.
Ọ̀rọ̀ ni o. Bẹ́ẹ̀ ni. Gbogbo ọ̀fà.
Kọ́lá náà dalẹ̀.
Mo dálẹ̀.
Ǹsẹ̀mi túláàsì mú lòde ọ̀sìn lè fún mi lówó kọ́ ni kúrò ní túláàsì ẹ̀mí mi tó wó lọ.
Bẹ́ẹ̀ ni.
هل جزاء الإحسان
Mílíọ̀nù ṣe fi pè mílíọ̀nù ni mo dà padà fún ẹ lẹ́kọ̀ọ́ ni.
إلا الإحسان؟
Owó tó gbọ́rú ẹ̀ tó ọlọ́run tó kó tó lọ sùn kalẹ̀ ló kọ̀ tó la.
Náà.
فبأي آلاء ربكما
Gbogbo lọ́rùn ní Nàìjíríà.
تكذبان؟
Ìwà lẹ́bí jèrè. Jẹ̀mọ́ al-ihsan ila Allah. Ẹ̀jẹ̀ wa ṣe dáadáa sọ́lọ̀.
Ká ṣe dáadáa sọ́lọ́run.
Àṣeyàn tó máa ọ̀tí Ọlọ́run.
Allah.
Ẹ̀ka dáadáa méjì ní ìdákọ nínú 180 tí mo mọ̀.
Bẹ́ẹ̀ ni. Náà.
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan kọ́ mọ̀.
Wà á kọ́ mọ́.
Ìgbà míì wọ́n máa sọ fún mi pé báyìí lọ tún máa wí. Èmi ò lọ kíláàsì mọ́, n ti ń kọ́ mi wọ́n ń kọ́ mi.
Allah.
Kíláàsì wo? Ní ń kọ́.
Náà kọ́.
Àbí ṣe gbọ́tọ̀ gbọ́ ni, pọ́lì wo lọ lọ?
Àbí.
Èbó sì tó ń sọ as in as pé like seriously èbó dọ́kọ̀dọ́kọ̀.
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
As pé kí ni jẹ́? Bàbá èbó yìí lè gbọ́. Ọlọ́gbẹ́ èbó tóbi.
Àbí.
O serious.
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا.
Bọ́ọ̀lù láti ṣe dáadáa sọ́nà Sasco bàbá nira. Àkọ́kọ́.
Kọ́kọ́ àrídọ́ bí kọ̀dọ̀ ìhí.
Àkọ́kọ́. Allah.
Allahu akbar.
Kọ́kọ́ lọ gbàdájọ́ Ọlọ́run náà.
Gbàdájọ́ Ọlọ́run.
Ìwọ́n tó bá gbabi tọ́lọ̀ ń dájọ́ sí ọ̀ sí dáadáa sọ́lọ̀.
Ọ̀ sí dáadáa sí o.
Ẹ tọ́lọ̀ ń da fún kọ̀ ń bá jà, Ọlọ́run tó dá ló ń bá jà.
Ńlọ ń bá jà.
Àwọn apẹ̀rù orí wo ni ọ́ ṣe tiyẹn? Nítorí bàbá rẹ jóná sí dúkìá jóná sọ wà ń bẹ ni.
Sọ wà ń bẹ ní
Níjọ́ ọdún tá à ń lọ yídì tí náà ń ṣe lálálá.
ṣe lálá.
Àwọn òsọdún lé wọ́n jọ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wù ẹlẹ́wù lọ́wọ́ dé yídì.
Allah.
Wọ́n sunkún ní bí mùsù.
Bẹ́ẹ̀ ni.
Tí o bá ti múra ọdún, ilé wọn sì jómọ́jómọ́, gbogbo dúkìá sì parẹ́ síbẹ̀.
Náà. Parẹ́ síbẹ̀. Ọjọ́ lọ́jọ́ náà.
Sọ́kẹ́ àbá wọn gba ọmọ ya yìí, wọ́n ya bí gọ́gùn kan báyìí síwájú ìta wọn.
Bẹ́ẹ̀.
Ó jóná papọ̀ mọ́lé.
Allah.
للذين أحسنوا الحسنى
Ẹ dúró sáyìn mọ́ ọdún tẹ́ fi lé kó lẹ́yìn ní tẹ́ lé ọ̀sẹ̀ kó lẹ́yìn nígbà tí ogun pọ̀ tí wọ́n sá kúrò lọ́fà.
Lọ́lẹ̀ ẹkún lẹ̀. Wọ́n sákò lọ́fà.
Kátó bá bẹ̀ pé wọ́n nù lù wọ́n ní wọ́n mọ́.
Ìwà má.
Àbí kò ní ọdún tẹ̀mí lé dágbólé. Àwọn tó tó bẹ́ẹ̀ ń sùn náà ló ń gbẹ̀gbẹ̀ lọ́ọ̀kan o.
Ánu.
Yà takú tiẹ̀ lọ́rọ̀ ìwọ lọ́mọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
للذين أحسنوا الحسنى وزيادة.
Ní ọ̀sẹ̀ tẹ̀ ń wò yìí.
Bẹ́ẹ̀ wò yìí.
Ìjímẹ̀lẹ̀ gbàgbọ́ lọ́wọ́ ọdẹ tọ́lọ́ ní ìgbà.
Allah.
للذين أحسنوا الحسنى.
Ẹ ṣe dáadáa sọ́nà ẹ̀ tẹ̀ wá ń bì.
نعم.
Lára dáadáa ni kọ́ lè dúpẹ́ kò tọ́ wà.
Dáadáa sí. Ó dúpẹ́ kò tọ́ wa.
Ọ̀sán wọ́n tó ju ọ lọ, ọ̀wọ́ ẹni tó jù lọ.
Ọ̀wẹ́ ní tọ́jú lọ.
Wọ́n lọ rówó kọ́lé lọ́ọ́ fi ń sunkún. Ẹ tó kọ́ tó ya wèrè tí sùn tá ń kọ́.
Àbí?
Mọ̀lẹ́bí lọ́ọ̀ lè wọlé sùn sí ló kọ́.
Wọn ló kọ́.
Kò sókó wọlé ọ̀tọ́ ló ti ya wèrè.
Ó ti yá wèrè.
Bàbá fún rẹ̀.
Náà.
Mo ń lọ sí Èkó nígbà tí mo máa kú lọ́fà bíi 3:30 mo fẹ́ tètè dẹ́kọ̀. Mo bá rẹ́ nìkan mọ́dà ó ti lé ní 40 years.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yí táyà láàrin títì. Mo lẹ́yìn ọmọ ẹ̀wò dáadáa.
Ẹ̀wò.
Inú ilé náà bí sí. Kẹ́ ẹ̀ mọ yí táyà níwò. Mo ní lọ.
Bó ní lọ.
Ṣèbẹ́ rírú ẹ̀wọ̀n tẹ̀ dúpẹ́ tọ́lọ̀wọ̀n ṣe é bẹ́ẹ̀.
الله.
Èyí wá ń sunkún rẹ̀ gbé. Ramadan ń bọ̀ àní tá a jẹ. Èyàn kò ní tí ó jẹ tí ò bá lọ hospital.
Allah.
الله.
Ọ̀ mo orí Ọlọ́run.
Ọ̀ mórí o.
Ọ̀fẹ́ ló fún wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ ló fún wa lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ ló fún wa lójú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ ló fún wa létí. Bí kan bàbá jẹ́ ń bẹ̀ ó.
Bẹ́ẹ̀ni.
Odò bí ká bá jẹ́ǹbẹ̀ odò.
Bí kan bá ilé yọnu bẹ, ó dowó tí ìlú náà lọ́jọ́ kúrò.
للذين أحسنوا الحسنى وزيادة.
Méjì ti tó bá
نعم.
Tó bá wọn.
ká ṣe dáadáa sọ́lọ̀.
Sọlọ́run.
Kódà kéèyàn ní sùúrù.
Náà.
Ó ṣe dáadáa sọ́lọ̀ nù.
Ọ̀sẹ̀ nù.
Ẹ̀ń kiri dáadáa lẹ́ẹ̀kejì.
Dáadáa ẹlẹ́ẹ̀kejì.
Al-ihsanu ila an-nas ila al-khalqi.
Náà.
Wà lọ́kọ́ bí ẹ ṣe máa ṣe dáadáa sáwọn èèyàn.
Sáwọn èèyàn.
Bàbá fún rẹ ẹ máa yọ ọ̀dọ́ tó fi ń gòkè lọ́fà.
Náà. Allah.
Ẹ máa yọ àwọn tílẹ̀ ká mọ́ lóru tó gbélé yín ti tú ẹ lẹ̀.
Allah.
Èrò yà fà tó kí ẹ gbà mí wá nígbà tí lẹ́kùn ayé mú lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Fún rẹ ló dára yín lẹ́bàá tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ìyá àdínì àmọ́ iye ẹbí ọlọ́mọdún ọgbà.
Náà.
Ẹ wo iye ọmọ ọlọ́mọ tẹ̀ ń fún lóúnjẹ ni.
Allah.
Ẹ pẹ́yìn lẹ ṣiṣẹ́ owó yìí.
Ẹ wí bẹ́ẹ̀.
Njọ́ tẹ̀ ń wa mọ́tò ní Kánjí, tẹ̀ ń wa kọ́ káàkiri gbogbo gbogbo mọ́kúá dẹ́jẹ́bà tẹ̀ ń ṣe nọ́ọ̀sì ká.
Náà.
Tó máa ń gbọ́ ń da yí ara mi jẹ ọ́ dórí ibùsẹ̀.
Allah.
Ṣùgbọ́n Sàní ló kọ́ bóbe sì ni ẹ ti rántí nísìn ẹni bò ló ṣe kọ́.
Tó lọ sí kọ́.
Ó ní iṣẹ́ ló ṣe é dá ṣe, owó ò ṣe é dáná. Èyàn dá owó náà.
Èyí dáná.
Èyàn dá ìkólò.
Èyí dá lò.
Jẹ́mọ̀ ní náà ṣe dáadáa sáwọn èèyàn.
Náà. Ṣe dáadáa sí wọn.
Kò tàn sí ayé wọn. Kò tàn sáyé wọn.
Tàṣáyé wọn.
Táwọn làkọ́ yìí.
Ó nu.
Wá sí kan lónìí náà.
Bẹ́ẹ̀ni.
À ń jẹ búrẹ́dì kan lọ́fà. Bàbá rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Támọ̀lá. Ẹni tó bá mọ̀lá kò ní sí èrè.
Támọ̀lá. Allah.
Ẹ lọ jòkó jèrè.
Ẹ lọ jókòó.
Ọ̀la tí ń bọ̀ yìí.
Náà.
Má hàlùhù wà má áhàlùhù.
Allah.
Ẹ jòkó ẹ méjì ní sẹ́kọ̀ọ́ lẹ́kan.
Amọ̀rìyá má fi tìyà.
Náà.
Bàbá ara ni màá sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Amọ̀rìyá má fi tìyà.
للذين أحسنوا الحسنى وزيادة.
Ọ̀rọ̀ àárọ̀ ni mo tún sọ tó tún wúlò. Kékeré ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ni. Ẹ máa gbọ́.
Kí mo dá lé nísìnyí náà. Tí mo fẹ́ dákẹ́ nù. Ọ̀la tí ń bọ̀ kó o ṣe tó ṣe.
Tí ń bọ̀.
Wọ́n tó ránṣẹ́ lé ọkọ mi nísìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yọ ọ́ kọ́ wa.
Má dàwọ̀ mọ́ o.
للذين أحسنوا الحسنى وزيادة.
Kódà ọ̀ gbọ́dọ̀ mìíràn jùmọ́. Ẹ bá yóò bá níbi òní sọ̀fò.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ò tí ì mọ̀ ti sí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe ń nàró ẹ̀ ń kún ọpọlọ mi lábẹ́rẹ́ bá. Ẹ máa kọ́ lára wa.
Náà.
Máa hàlùú ẹ̀ tẹ́ wà níbi tí ẹ̀ mọ̀kọ́ là ń bọ̀.
Náà. Tẹ́ẹ̀mà.
Ìṣesí wo lọ́la ògbédè?
Ìṣesí wo ni?
Ẹ mọ̀ ṣe sí ọ̀la ẹ sì ṣe bí wèrè.
Ẹ máa. Náà.
Ọ̀ ń gùn tọkọ̀ lọ ni ó lè tiẹ̀ ó kẹ̀kẹ́ kàn yìí.
Subhanallah.
Ààrẹ Nàìjíríà kan rí nígbà tí gbogbo èèyàn bí adìẹ ṣé kò kà lọ́sẹ̀ tó lọ ni?
Ó kà.
Ó kà sínú ìwé ni. Ó ní June 12 òun ló ànáǹsì ẹ̀ nǹkan báyìí ló ṣẹlẹ̀ igi kìíní kan gíwá tó kú nǹkan kan wọ́n sọ ó wá kà àṣẹ yóò kà tí a bá náà wọn ni wọ́n lo kẹ̀kẹ́ arọ kẹ́yìn wọ́n ti yẹ.
Allah.
Ọlọ́ni máa kà mọ́tò wá kà lẹ́nu lásán.
Máa.
Ẹ bá gbọ́dọ̀ tí wí ẹ̀ ń tẹ́ kọ́rẹ́ǹtì bàbá fóònù tí dọ́kọ̀dọ́kọ̀ lẹ́ fi ń ṣe ẹ̀ fi ka níwùsì tó dáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àbí?
Sọ́wọ́ wa kọ́ ẹ máa gbọ́ o.
Kọ̀kọ́. Náà.
Tinubu náà wá bẹ̀rẹ̀ lẹ́yìn tó náwó abẹ́ yìí Ọlọ́run tó fi tàkọ́kọ́ ń ṣe ọgbọ́n.
Ó bẹ̀rẹ̀.
Ó wá ní jọ́ta wọlé ọ̀gbẹ́ fún wa ọ̀ promise ọ̀gbẹ́ fún wa.
Ọ̀gbẹ́ fún wa.
Sẹ́mi tí ń sọ pé ibi tó ọ̀fẹ́ ká dé lágbára wá sí kéde Ọlọ́run wàá pa ọ́ tá a fi débẹ̀.
Adé. Allah.
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا
Amòye wọ́n tún máa dá sọ́ba lẹ́ ń ṣe tó wá sí láyé nù.
وإن الله لمع المحسنين.
Ìyá wa yá ìdí nì
Ìyá àdínní.
níbi tí àwọn nǹkan owó dé láyé
Tọ́ka owó dé.
àti ẹni kìnìún funfun
Bẹ́ẹ̀ni.
ilé tí a kọ́ ju bí tíjọba kọ́ lọ tó dé sí tẹ̀wá ni wọ́n ti ní kẹ̀kẹ́ yóò ní bolo ti sàgbákò ààrẹ.
Bẹ́ẹ̀ni. Allah.
Ẹ dákun àṣẹ ìbò olóògùn ẹsẹ̀
Náà. Allah.
ẹ jẹ́ lọ káì owó ọmọ ká àgbákò
Náà. Kàgbákò.
King Fahd nígbà tó lè Fahd àbúrò ẹ̀ wá ní ó gbọ́dọ̀ sáré ó gbọ́dọ̀ lágbọ́dọ̀ lẹ́sẹ̀ ó ló ti di ayé jù ó ló lé ní 40 years tó rùn kan la òòrùn pa báyìí òòrùn parí láyé rẹ̀.
Allah. Allah. Allah.
King Fahd wọ́n ti kẹ̀kẹ́ kàn ní
Allah.
ẹ̀kọ́jú síbí
Náà.
tẹ́ ẹ̀ bá jọ ẹni bìkan yóò padà wá jìyà ẹni bíi kíni ẹ̀ dá mi lò ẹ wá wọlé mi nísì wọ́n ara kẹ̀kẹ́ tó pọ̀ èmi tí mo lọ rọkọ̀ kí n má bàa gun kẹ̀kẹ́ láyé àti padà gun wọ́n bá sọ́ra lójú kan náà ọlọ́mọ kú yà yà díẹ̀ díẹ̀ nítòkú gbẹ.
Ló padà jẹ́. Bí kíni? Náà.
والذين جاهدوا فينا
Kẹ̀kẹ́ tí yóò fẹ́ gùn tóbi lára kúrò méje tẹ̀yìn bí èsì bá pọ̀ jù ọ̀ ní pẹ́ kú máa làágùn díẹ̀díẹ̀ tó bá lọ sí Àbújá wọ́n kò bìkan ní steel room sẹ́rífù bá mi lọ́jọ́ kan tí a bá máa tiẹ̀ wọ́n mi báyìí tí a bá tán náà yán ọ̀ lè sọ́jú márùn tó yẹ pé mo kú o ó wà máa làágùn wọ́n pọ̀ fáàtì rẹ nu gbogbo ẹ̀tọ́ ń yọ ọkùnrin tó pọ̀ ń gbádùn àṣàlọ́dún ti súnmọ́ o.
Allah. Máa làágùn.
والذين جاهدوا فينا
Ọmọ àlùjẹ́ náà ń mú yín lọ lẹ́kọ́ lọ kọ́ kọ́ wáyà
لنهدينهم سبلنا وإن الله
àti bẹ̀rẹ̀ kẹtẹ
Bẹ́ẹ̀ni.
أكبر
agbára rẹ̀
Agbẹ̀rẹ̀ rẹ̀.
لمع المحسنين.
bàbá wa fún rẹ ẹ wo ní tẹ̀lé láti bẹ̀rẹ̀ débi ẹ jẹ́ ayé jù ni
Náà. Bẹ́ẹ̀ni.
لا wá sáré.
ẹ ń ló fà Mùsùlùmí tó bá kú tó bá gẹ ọmọ àlè ni.
Allah.
Exercise ni ẹ̀sìn tiwa lọ́rọ́ bẹ̀rẹ̀ rùkú tawaf máa lọ ọ wà lágùn.
Allah.
Ọlọ́run ò fẹ́ ká máa ṣe dúdúdú. Bẹ́ẹ̀ bá ti kọjá éèjì mi tọwọ́ rẹ bá ti ń dán ti ń dán tí ò rí bí sẹ̀ǹkẹ́ ó fẹ́ kú nù.
Bẹ́ẹ̀ni, wọ́n palẹ̀ mọ́ ní.
Ikú la gba àgbà rẹ̀ ló ṣẹlẹ̀ o. Èmi ló dẹ̀bi ọwọ́ ẹ̀ lọ́wọ́ tí ń ṣiṣẹ́.
Àbí?
Ẹ̀yin náà yẹ wáyà yín wò. Àyíkú ò tí ì dé bẹ́yìn.
Èdè mi o.
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
Jẹ̀mọ́ ẹni náà
Náà.
tètè pọ́nìṣì àrẹ kọ́ tó pọ́nìṣì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Dókítà wọn sọ fún mi nígbà tí mo fẹ́ kú l'Àbújá àbá ní rí ìhìnàjò ṣìfà ìgbà tí mo lọ medical trip.
Náà.
Àwọn ẹni tí n bá jẹun alẹ́ tán ẹ bá wo nǹkan bẹ kí n wá rí bí òkú mẹ́rin kí n padà.
Náà.
Mo ní kí ló dé wọ́n ní tó ń jẹ báyìí sùn sí ọ lára yóò bá nǹkan jẹ́ òní jí dáadáa.
Allah.
Tí ló túmọ̀ pé tó bá jayé kí ọ̀tún para rẹ̀ jìyà díẹ̀ díẹ̀ yẹn náà fìlà rùkú dára ẹ̀ láàmú kọ́lọ̀ tó dọ̀ láàmú.
إن الذين آمنوا وعملوا الصالحات.
Bàbá àkànní mò ń yọ̀ kì í ṣe mo ní bẹ́ẹ̀ ni oògùn tí máa ń láàmì wá sí ojú kí n sáré yípo fìdí nígbà 20 lọ.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́jẹ ìyanjú ẹ̀ ta ló mọ̀ lámbì
Náà. Ta ló mọ̀ la?
tí wọ́n ń pé ọmọ rẹ lọ lórí ẹbí ó yóò ní ìṣẹ̀rú kẹ́yìn.
Allah.
Àkọlé wá sí mi lónìí nù.
Bẹ́ẹ̀ni.
Lọ ní ìwà tọ́rọ àwọn oúnjẹ ọmọ tó jẹ kẹ́yìn.
Lọ níwà. Allah.
Ojú yìí mà rí díẹ̀ ká tó yẹn.
Allah.
Ìyá kan bẹ́ẹ̀ ń lé wá gba àwọn kéèké tí màá rìn báyìí. Ẹ mọ́kọ́ tí wọ́n pè mí ní kí n dọ̀bọ̀. Ń wà tó dáhùn. Yé yé bá ń tó kí n má dáhùn yóò fẹ́ lù mí pa. Àṣekò mọ̀lá ni.
Allah.
Àsórí tí ń gbá gíbà àsórí láwà nínú.
Allah.
Ẹ tẹ́sẹ̀ wọ̀ ẹ tó bá dáa fún lónìí bó kò tiẹ̀ dáa fún ọ náà. Bá dáa fún ọ ni.
Àbí?
Kò yí ọ.
Kò yẹ ọ́.
Oríire tó ṣe tí ò kẹ́ lómi, orí ibú ló kàn ọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ sí sí ọ̀la ẹ̀sìn mẹ́ni tí ó lò ọ̀la wá sí mi nù.
Wọ́n á sì bàbá nù.
Ẹ tó ní yín ó pé o.
Ẹjọ́ pé
Bí ẹ̀sán bá dé agbára yóò ní ká mọ́ o.
kò ní ká máa.
Bàbá bàbá fún rẹ̀ tágbà wo tó mọ́tò jọ.
Náà. Àbí?
Tá a bá bá lọ yídi tá a lọ yá mọ́tò.
Allah.
A lọ yá mọ́tò ni.
Wọ́n á sí nù.
A máa jó wájú ọkọ̀ lọ́kọ̀ ẹlẹ́sìn ó mẹ̀sìn.
Allah.
Píkọ̀pù ni píkọ̀pù a tún wá nà ọ̀pá nínú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
A yà bẹ́síkìrì gbé. Àbẹ́síkìrì pààrọ̀ lórí ẹjọ́ náà.
Allah.
Àbínú kádàrá.
Allah.
Ó dọdún kan tó lọ yà lọ́kọ̀. Bóyá lè wá ti sẹ́ni àmà kò kẹ́ gbọ́kọ̀ wá ni. Ayé àfẹsẹ̀ gbé. Láyé tàbí dé yìí di àmà. Ìyá tó bá jẹ ẹni tó pọ̀ ó ti dànkó.
Bẹ́ẹ̀ni.
Gbà yẹn báyìí. Wọ́n gbàgbé Ọlọ́run tó bí a. Bẹ́ẹ̀ tẹ̀wọ̀n nísìnyí. Ilẹ̀ ní òrò tó ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Muyideen of the world.
Allah.
إنا لا نضيع أجر من أحسن عملا.
Ẹ bá yóò bá ànábì òní sọ. Ẹ sọ wá yóò bú ẹ.
Sallallahu alayhi wa sallam.
Ẹ mà yóò bá ànábì dùn mọ́ mi.
إنا لا نضيع أجر من أحسن عملا.
Ẹ náà wọlé máa bọ̀.
Bàbá ní ẹ máa bọ̀.
إنا لا نضيع أجر
Bàbá yàrá bá mi wọ̀ bọ̀.
Bàbá ní ẹ máa bọ̀.
من أحسن